TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ́ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ QH Radio, QH TV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ǹjẹ́ kógókógó báyìí la tún máa ń gbóhùn àgógó dùgbẹ̀dùgbẹ̀, òun la máa ń gbóhùn tàwọn akèrègbè. Ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbà la fi máa ń sọ pé tá a bá ti ríra wa tipẹ́, ẹtúkù àtijọ́ òun náà la máa ń kíra wa. Ṣùgbọ́n àtèmi àti yín kò ní ìdí káwa kíra wa pé àkú àtijọ́ o. Kí ló fà á? Òun ni pé a ti gbọ́ra wa lẹ́ẹ̀mejì lénìí, ṣùgbọ́n bí ìròyìn ńlá míì, tàbí kí n sọ pé bí ọ̀rọ̀ ńlá míì bó tó ṣe jáde, ṣé ẹ mọ̀ pé ẹ kì í yé rí wa. Tẹ́ bá ti rí àwọn ọ̀rọ̀ kòǹgbàkòǹgbà, àwọn ọ̀rọ̀ kọ́ngbẹ́kọ́ngbẹ́, tẹ́ bá ti rí tó bá ti jáde, dandan ni pé kẹ́ ẹ fojú kàn wá. Tẹ́ bá ti rí pé àwọn ọ̀rọ̀ kan ti jáde, dandan ni wípé kẹ́ ẹ fojú rí wa. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ̀yin tí ẹ jẹ́ olùgbọ́ wa ní ojoojúmọ́, ẹ̀yin olùgbọ́ wa ní gbogbo ìgbà, eléyìí tá a gbé wá fún yín ni pé olórí ìkan lára àwọn olórí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, àwọn náà tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀ jáde o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń béèrè tí wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ nípa olórí Adérónkẹ́ Adémilúyì Ògúnwùsì, tí wọ́n jẹ́ kan lára àwọn olórí Ọọ̀ni of Ifẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ǹjẹ́ ẹ mọ̀ pé ìbéèrè tí wọ́n wá máa ń béèrè nípa olórí yìí, òun ló ti pàpà jáde yìí o. Olórí fúnra wọn náà wá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ jáde, tí wọ́n dẹ̀ tú àwọn àṣírí kan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ nípa wọn gangan àti nípa Ọọ̀ni. Tẹ́lómi bá gbọ́, abẹlòmíì lẹ́rù pé ah ah, how come, ṣó possible ṣá? Ẹlòmíì á rò pé ṣérú ẹ lè ṣe é ṣe ṣá. Wọ́n á ní kò sí nǹkan tí kò ṣeé ṣe ní abẹ́ ọ̀run, kò sí tí ò ṣeé ṣe. Olórí tí mò ń sọ yìí, tí wọ́n jẹ́ kan lára àwọn olórí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, olórí Adérónkẹ́ Adémilúyì Ògúnwùsì, wọ́n tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. Ṣùgbọ́n nítorí pé mi ì fẹ́ gbà wá lásìkò, mi sì fẹ́ dá wa lágara, a máa mú polówó ọjà ẹyọ kan péré, a máa mú wá ń sìn. Eléyìí tá a máa mú wá náà ní ti iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àtewé àtegbò òun nìkan tí àwọn ń pọn jáde. OEA, ewé egbò ni wọ́n ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe oògùn táwọn èèyàn ń gbẹlura tí wọ́n sì ń gba ìwòsàn lọ́wọ́ kan. Tó bá rí pé àìsàn kan ń bẹ tàbí àrùn kan ń bẹ nínú àgọ́ ara ẹ̀ tó ń dà ẹ́ láàmú, má lọ jìnnà, ìwọ kàn pé wọ́n léṣẹ́ OEA, ṣàlàyé fún wọn pé irú àìsàn báyìí tàbí àrùn báyìí òun ló ń yọ ẹ́ lẹ́nu o. Ojú ẹsẹ̀ òun ni wọ́n máa fún ẹ ní oògùn eléyìí tó máa lò sí. Bákan náà, wọ́n ní ká sọ fún ẹnikẹ́ni tó bá ń kojú ogun, bóyá ogun ibi iṣẹ́, àbógun ìdílé, àbógun lórí ọmọ àbí lórí ọkọ, àbí kankan tó jẹ mọ́ bíi spiritual problem, wọ́n ní pé nǹkan tẹ́yìn nídìí, ọṣẹ túdè ni. Ọṣẹ túdè yẹn wọ́n máa ń pè ní spiritual soap, ọṣẹ ìbílẹ̀ tẹ́ńtó ní iléeṣẹ́ ìjogún lọ́wọ́ màmá wọn. Gbogbo àwọn tó ti ra ọṣẹ yìí, ọṣẹ túdè tó ń túni sílẹ̀, Agbára Ọlọ́run ló wọnú ẹ̀, torí pé Ọlọ́run ló lè wé àti gbò. Ṣùgbọ́n gbogbo àwọn tó rà ní tán bá ti rà á, tán bá ti fi wẹ̀ báyìí, gbogbo tó bá jẹ mọ́wọ́kọ́wọ́ á dẹ̀ kúrò, wọ́n á dẹ̀ wà lálàáfíà, ọ̀nà wa wá là sí rere. Ẹgbẹ́ polówó kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà tó ní iléeṣẹ́, ká wá bẹ́ sínú ètò gangan gangan gangan. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo yẹn ló jẹ́ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, +34 603840850. Ẹ lè pè wọ́n lórí WhatsApp, ẹ dẹ̀ lè pè wọ́n lórí direct call, +34 603840850, +34 603840850, +34 603840850. Ẹ̀yin èèyàn, ǹjẹ́ ẹ mọ̀ pé lásìkò ìgbà tí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ́ àwọn ìyàwó wọn, tí ẹ bá gbàgbé, ẹ rí i pé kò sí nǹkan tó ṣẹ̀yìn bí bàbá ṣe ní ìyàwó tó pọ̀ rẹpẹtẹ, torí pé nígbà tí olórí Naomi tí wọ́n fi wà lọ́dọ̀ kábíyèsí ọba Babátúndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, a mọ̀ pé olórí Naomi nìkan ló ń bẹ lọ́dọ̀ wọn, ó nìkan sì ni wọ́n níyàwó. Ṣùgbọ́n nígbà tó yá la rí pé olórí Naomi wọ́n ṣàdédé kó jáde, wọ́n dẹ̀ fi síta pé àwọn ti move on, wọ́n fi sórí social media wọn. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ìgbà tí kábíyèsí wa bẹ̀rẹ̀ sí ní fẹ́ àwọn ìyàwó jọ rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ, ó ní àwọn èèyàn kan tí wọ́n pè wá níléeṣẹ́ QH Radio ńgbà yẹn tí wọ́n sọ pé ní pàtó wípé pàápàá ẹni tó ń jẹ́ olórí Adérónkẹ́ Adémilúyì Ògúnwùsì, wọ́n ní olórí yẹn, wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ wọ́n torí owó lọ pàdé rẹ̀ ní ibìkan nílùú òyìnbó ni. A ṣèwádìí ọ̀rọ̀ yẹn nígbà náà. Àwọn kan sọ pé bẹ́ẹ̀ ni, pé Ọọ̀ni of Ifẹ̀ torí owó lọ pàdé obìnrin yẹn ni. Bẹ́ẹ̀ làwọn kan ní ẹ bẹ̀rù Ọlọ́run, ìtọ́jú yóò bá ti rí ẹ má sọ. Ìdí tí mi ṣe gbé nǹkan kan jáde lórí ọ̀rọ̀ yẹn nígbà yẹn nìyẹn, nítorí pé àárí ẹ̀rí tó múnádóko àrígbámú. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí tó jẹ́ pé olórí Adérónkẹ́ Adémilúyì gangan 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 náà wá tú àṣírí ọ̀rọ̀ yìí síta, ibẹ̀ mo ti wá rí i pé ọ̀rọ̀ onílé lóòótọ́, ibi tó bá ti bá wa òun la ti máa ń sọ. Ọ̀rọ̀ onílé, ibi tó bá ti bá wa òun la ti máa ń sọ. Àsìkò tó láti tọwọ́ bọ ọ̀rọ̀ náà ká sì bẹ́ lójú. Olórí Adérónkẹ́ sọ̀rọ̀ nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n lọ bá olórí, wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí pé báwo gangan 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 làwọn àti Ọọ̀ni of Ifẹ̀ ṣe pàdé. Ṣe mọ̀, based on rumour tó ti lọ́ngbà yẹn làwọn oníròyìn náà fi fi irú ìbéèrè yẹn kò wọ́n lójú. Àmọ́ bí tí àkọlé ìròyìn ti bẹ̀rẹ̀ ni pé gbàrà tí olórí máa dáhùn, wọ́n láwọn ṣe PA fún Ọọ̀ni Ilé Ifẹ̀ káwọn tó di olórí o. Ẹ wá máa gbọ́, ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Èèyàn lè pàdé ní France kó ṣe PA, èèyàn lè pàdé ní Belgium kó ṣe PA, èèyàn lè pàdé ní Germany kó ṣe PA. Ìròyìn sọ pé olórí láàfin Ọọ̀ni tó tún jẹ́ èèkàn afaṣọdára, olórí Adérónkẹ́ Adémilúyì Ògúnwùsì, wọ́n ní wọ́n mọ̀ sọ pé ọdún 10 ó ti pé tí òun ti fi mọ olórí ọba aládé náà.
kí òun tó di olórí láàfin rẹ̀. Olórí Adérónkẹ́ ló ṣàlàyé pé kí kábíyèsí Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì kó tiẹ̀ tó di Ọọ̀ni lòun pẹ̀lú rẹ̀ ti rin ìrìn àjò míì bọ̀ gẹ́gẹ́ bí ọmọọba. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí olórí ṣe pẹ̀lú àwọn BBC News Yorùbá, olórí Adérónkẹ́ Ògúnwùsì ṣàlàyé pé lásìkò tí òun fi wà ní ìlú òyìnbó tí òun fi ń wá onígbọ̀wọ́ ní nǹkan bí ọdún 10 sẹ́yìn fún ètò Nigeria Fashion Show tí òun máa ń ṣe nígbà náà lọ́hùn-ún ló mú òun dé ọ̀dọ̀ Ọọ̀ni nígbà tí òun sì jẹ́ ọmọọba. Nígbà náà ni Ọọ̀ni jẹ́ ọmọọba wọn tí ìjọba ńgbà náà. Olórí ní ní kété tí wọ́n rí pé nǹkan tí òun ṣe ó jẹ mọ́ pé àwọn ń gbé àṣà lárugẹ, tí wọ́n sì tún rí pé àwọn jẹ́ ọmọ Ifẹ̀ tí mo tún jẹ́ ọmọ ọba, ni wọ́n ti gbà láti bẹ̀rẹ̀ sí ní ràn mí lọ́wọ́. Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì ló mú mi lọ sílùú Ilé Ifẹ̀ fún ìgbà àkọ́kọ́ láyé mi. Ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀rọ̀ bọ̀ wípé ó ti tó ọdún 10 tí wọ́n ti jọ ń bá bọ̀, kì í ṣe pé Ọọ̀ni ṣẹ̀ lọ fẹ́ àbóṣẹ̀ lọ pàdé ẹ̀. Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì ló mú mi lọ sílùú Ilé Ifẹ̀ fún ìgbà àkọ́kọ́ láyé mi. Olórí Adérónkẹ́ òun ló sọ bẹ́ẹ̀ pẹ̀lú bí ó ṣe jẹ́ pé ọmọ Ilé Ifẹ̀ àti ilé ọba òun ni olórí Adérónkẹ́ Adémilúyì Ògúnwùsì. Ó ní òun kò délùú Ifẹ̀ rí o, àyàfi ìgbà tí òun àti Ọọ̀ni bẹ̀rẹ̀ àjọṣepọ̀ tí Ọọ̀ni fi mú òun wá sílùú Ilé Ifẹ̀ ní ọdún 2015. Ó ní ọmọ ọmọ Ọọ̀ni tó jẹ́ tó jáṣẹ̀ ilé tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin nílùú Ilé Ifẹ̀, ìyẹn Ọọ̀ni Adémilúyì lòun jẹ́, ṣùgbọ́n ìlú òyìnbó làwọn òbí òun bí òun sí o kí àwọn òbí òun tó gbé òun padà wá sí Nàìjíríà. Olórí Adérónkẹ́ ní lásìkò tí àwọn òbí òun gbé àwọn wá sílé, kì í ṣe ìlú Ilé Ifẹ̀ ni wọ́n wà, ìlú Àkúrẹ́ ni. Ibẹ̀ lòun sì ti ka ìwé ẹ̀kọ́ girama òun. Àlàyé ọ̀rọ̀ rẹ̀ ó kún kẹ́kẹ́. Wọ́n wá ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ wípé Ọọ̀ni of Ifẹ̀ àti olórí Adérónkẹ́, wọ́n ní Ọọ̀ni ṣẹ̀ṣẹ̀ lọ fẹ́ ọ̀ṣẹ̀ lọ pàdé ẹ̀ níbìkan torí owó ni. Ẹ rí i pé olórí gan ti tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ tí wọ́n sì sọ wípé Ọọ̀ni gangan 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 àwọn ni wọ́n máa wọ́n délùú Ilé Ifẹ̀ ọdún 10 sẹ́yìn, Ọọ̀ni gan ò tí ì di Ọọ̀ni. Ẹ̀yin tẹ́ bá rántí nígbà tá a sọ̀rọ̀ yẹn gbà yẹn lọ́hùn, tá a sọ fún yín pé tí a bá tí ì rí ẹ̀rí tó múnádóko, a ní gbé ọ̀rọ̀ yìí síta o. Ṣùgbọ́n a ti gbọ́ tí olórí Adérónkẹ́ tí àwọn náà tí wọ́n ti tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ yẹn lẹ́yìn ìgbà tí wọ́n tú jáde, òun la tó lè sọ nǹkan kan pa ẹ̀. Wọ́n ní jẹ́rìí ayé òun lè jẹ́rìí àlùkìyà ọmọ tó o bẹ ṣe ń béèrè. Mo lérò pé bí ẹ ti ẹ̀ gbọ́ ìtàn yẹn tán, ẹ ti gbọ́ kókó wípé kì í ṣe pé Ọọ̀ni kan lọ pàdé ẹ̀ lójijì ńgbà tí wọ́n jọba tán ń jò ní àbígbà ń kóyàwó jọ, ìyẹn kọ́ o. Olórí ní ọdún 10 rè tí àwọn ti jọ pàdé tó. Ẹ̀yin èèyàn, àbọ̀ wa nìyẹn o. Ṣùgbọ́n kó tó nípa kúrò lórí ètò, ẹ má gbàgbé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umrah December, iléeṣẹ́ Kibla táyìn ní ká sọ fún yín o wípé gbogbo ẹni tó bá fẹ́ lọ sí Umrah ti December, wọ́n ní ká kí yín wípé ẹ kú ìmúrasílẹ̀. Umrah December ó ti jáde. Ẹ̀yin náà tètè pè wọ́n, ẹ bi wọ́n léèrè pé èló ni o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ̀yin tẹ́ wà ní àwọn countries káàkiri káàkiri, ṣé ẹ rí iléeṣẹ́ Kibla táyìn fúnra wọn, Canada ní head office wọn wà. Ẹ pè wọ́n, ẹ bi wọ́n léèrè wípé Umrah December yẹn o, èló ni Umrah December yẹn, èló ni? Kẹ́yìn tètè máa sanwó yín díẹ̀díẹ̀. Nọ́mbà wọn rèé, nọ́mbà ọ̀gá àgbà tó léṣe Kibla táyìn lélẹ́yìí: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Ẹ jẹ́ á máa dágbére pẹ̀lú ìpolówó iléeṣẹ́ Kiblatain. Quadri Hamzat òun ló kọ́ mi o. Ẹ ṣé gan ni Ó dàbọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.